Olùdíje sípò gómìnà ìpínlẹ̀ Èkìtì nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP), Olóyè Ṣẹ́gun Òní ti ṣàpèjúwe ète gómìnà ìpínlẹ̀ Èkìtì Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí láti tẹ́ńbẹ́lú ètò ìpèsè oúnjẹ tí ìṣèjọba rẹ̀ gùn lé lọ́dún 2007 sí ọdún 2010 gẹ́gẹ́ bí ohun ìtìjú. Olóyè Òní lákòókò tó ń sọ̀rọ̀ níbi ètò ìpolongo ìbò níjọba ìbílẹ̀ Èmùrè àti Ìsẹ̀ Ọ̀rún ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí ṣe lálàyé wípé Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ló parọ́ bàǹtàbanta wípé ẹyin àti tíì tí ìṣèjọba òun ń pèsè fún àwọn akẹ́kọ̀ọ́ níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ni òun sín gbẹ́rẹ́ jùjú sí, léyìí tó wá láti kọ ẹ̀yìn àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òbí wọn sí òun, níbi ó ti ṣe sọ wípé kò ṣeéṣe fún òun rárá láti sín gbẹ́rẹ́ sí ẹyin tí òun gbé fún àwọn olópò láti ṣètò rẹ̀, tó sì ní ṣebí ètò ìpèsè oúnjẹ ọ̀hún ní ìjọba àpapọ̀ sọ di tirẹ̀ báyìí. Ó fi kún un wípé ìpèsè ẹyin àti tíì ọ̀hún ní ìṣèjọba òun yóò padà sí tí àwọn ará agbègbè náà àti àwọn ará ìpínlẹ̀ Èkìtì lápapọ̀ bá lè dìbò yan òun nínú ètò ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 18 oṣù yìí.
Àwọn nǹkan tá à ń ṣe lọ́wọ́ tó dáa, gbogbo ẹ̀ la fẹ́ máa ṣe lọ. Ọmọléèwé tó jẹ àjẹyìn lágbára Ọlọ́run kọ́ ọpọlọ wọn yóò jí pépé. Ẹ̀rákàn orúkọ ọmọ mi kọ́ ọmọ ọ̀pọ̀lọpọ̀ lọ kẹ̀yìn lórí àlééfà bẹ́ẹ̀ lọ gbéra kankankan. Ìbọn ìjọba ní jẹ́ sí o, ti sí gbẹ́rẹ́ sí o, kọkàn ní ẹgbẹ́ sábọ̀ rẹ o, torí pé wọ́n fẹ́ kí ọmọ ẹlòmíì kó ṣe dáadáa. Àmọ́ o, ọmọdé bá wí ọmọ rẹ̀ á ṣe rú ọmọ òun, ọmọ rẹ̀ á ṣàyẹ̀wò ìjọba rẹ̀.
Olóyè Òní wá rọ àwọn ará ìjọba ìbílẹ̀ méjèèjì náà láti rí dájú wípé wọ́n ní káàdì ìdìbò wọn lọ́wọ́ kí wọ́n sì dìbò yan ẹgbẹ́ òṣèlú ẹlẹ́ṣin funfun ìyẹn SDP láláì bẹ̀rù àwọn tó ń dúnkookò láti ṣe màgòmágó ètò ìdìbò náà, níbi ó ti ṣe sọ wípé ẹ̀tọ́ àwọn ará ìlú ní lábẹ́ òfin láti dìbò yan ẹni yòówù tí ọkàn wọn fẹ́. Ó wáá ṣe ìlérí láti ṣe àtúnṣe àti àgbéǹde àwọn ojú pópónà ní àwọn ìjọba ìbílẹ̀ méjèèjì ọ̀hún, tó sì ní òun mọ̀ dájú wípé àwọn adarí tó jẹ́ lẹ́yìn ìṣèjọba àkọ́kọ́ òun ni wọ́n kọ̀ láti bójútó àwọn iṣẹ́ àkànṣe tí òun gùn lé ní ìgbà náà.
Gbogbo àwọn tó ń halẹ̀ pé wọ́n máa dìbò ní Èmùrè àti Èkó pé ẹ máa sá, ẹ má sá fún wọn, ẹ má bẹ̀rù wọn. Gbogbo nǹkan tó máa ń jà sókè yẹn, wọ́n máa fi dẹ́rù bàwọn èèyàn lọ. Mo fẹ́ bẹ̀ yín, ẹ wá káàdì ìdìbò yín sítòsí. Ìbò yìí la fi máa lé àwọn jẹgúdújẹrá méjèèjì. Lágbára Ọlọ́run, ibi tí a ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní Kòró ọ̀nà. Ọ̀nà yìí náà là á tún ṣe. Ibi tá a ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn.
Bákan náà ni ó dúpẹ́ lọ́wọ́ àwọn ará agbègbè náà fún àdúrótì àti ìfọwọ́sowọ́pọ̀ wọn, tó sì ní òun kì yóò dẹ́kun ìgbìyànjú láti tukọ̀ ìpínlẹ̀ Èkìtì dé èbúté yíyanjú. Lára àwọn ìlú àti ìletò tí Olóyè Òní dé ní Èmùrè, Èpòrò, Òwòde, Ọ̀rún, Ìsẹ̀, Àbá Ọ̀yọ́, Àjẹgúnlẹ̀ Ìsẹ̀ àti Ọ̀gbẹ̀sẹ̀.
Ọ̀run ò lè gbàgbé ẹ̀ láéláé. Ó ṣe tá a lè kọ́ sí ọ̀run tá a lè gbàgbé Ẹnjìnìà Ṣẹ́gun Adébáyọ̀ Òní, ọ̀run ò lè gbàgbé.
Iṣẹ́ tó ṣe nígbà yẹn lákọ̀ọ́kọ́, ṣe dáadáa ni. Nígbà yẹn ó sanwó àwọn òṣìṣẹ́, ó máa ń sanwó wọn déédéé. A dẹ̀ rí oúnjẹ, à ń rówó nígbà yẹn. Kódà èmi gan nígbà yẹn, ó dẹ̀ mí lọ́rùn.
Ẹ̀fọ́